Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Ọkùnrin àgbàlagbà kan ló kàn ń sọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan fún mi. Ó wá ní ọ̀dẹ̀ ni, pé ìyàwó ẹ̀ ti fi pátá olókùn nà lórí, pé nǹkan tí ìyàwó ẹ̀ bá sọ pé kó ṣe ló máa ń ṣe. Mo jẹ́ kó sọ gbogbo rubbish tó fẹ́ sọ tán, mo wá sọ fún un. Mo ní ò mọ problem ẹ̀. Mo ní ara ló ń tẹ́. Ó ní kí ni mo mean? Mo lára ló ń tẹ́. Mo ní ẹni tó tọ́jú ìyàwó ẹ̀, wọ́n pọnmi sílẹ̀ dòǹgbẹ ni o. Ìyàwó ẹ̀ máa control ẹ̀. Wọ́n ti sọ di remote control. Mo lè wo ní tiẹ̀ ń bẹ̀. Ẹni tí wọ́n sọ di remote control, ṣó complain fún ẹ? Báwo la ṣe jẹ́ èèyàn tó máa ń take Panadol àbí Phensic àbí Tylenol for somebody else headache? Ṣé wọ́n pè sí ọ̀rọ̀ wọn? Ọkùnrin tó ń tọ́jú ìyàwó, ó mọ why tó ń fi ń tọ́jú ìyàwó òun. Wọ́n ní èmi ni ó yé, kò má lè yé ẹnì kankan. Ìdí tí mo fi ń tọ́jú ìyàwó àtàwọn ọmọ mi, èmi nìkan ló yé. Mi lóhùn orin náà, but orin yẹn wá sọ́kàn mi ni. Ọkùnrin yẹn ló yé. Bí wọ́n tó bá tọ́jú ìyàwó ẹ̀, ìyàwó yẹn á tọ́jú yẹn o. Especially àwọn tó ṣẹ̀ fẹ́ ìyàwó nísìn, tó ń ṣe bí àwọn ọkọ wa láyé àtijọ́ tó yẹ kó wọ́n lè ṣe nǹkan kan fún wa nulẹ̀. Kó jẹun tán pé kó gbá bọ́ lásán, ó máa ní wọ́n lára. But nísìn, you see our kids, wọ́n help àwọn ìyàwó wọn. Babe ló máa gbọ́, kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Ṣé kí n ro oúnjẹ wá? Kí n má stress ẹ lálẹ́. Ká kàn ṣe change of scenario, ká kàn jẹun níta or ká gbéra wa lọ jẹun. Tí ìyàwó bá ń sóúnjẹ, wọ́n lè máa wẹ̀ fún àwọn ọmọ, wọ́n á put àwọn ọmọ yẹn to bed, tí wọ́n á lè ní time fúnra wọn. And sometimes ọkùnrin ò kàn mọ̀ ni. Tó bá tọ́jú ìyàwó ẹ, tó fún ní time, tó fún ní attention, ìwọ compare love making alẹ́ yẹn síjọ́ tó jágbe mọ́, tó ti bu, compare it. Ọkùnrin tó bá ní ọpọlọ á rí i pé ìyàwó yẹn á give it to him more. Gbogbo ara ló máa fi fún tán. Kó tó sọ ilé o ti ṣe fún. Wọ́n wá di acrobatic sórí bed. Àwọn ọkùnrin ò mọ̀ yẹn. Obìnrin, attention la máa wá ń gbà míì. We want our husband to pay attention to us. TLC, tender loving care. Ká jẹ́ iyì lójú wọn, kó gbé wa bí ẹyin tútù tí ò gbọdọ̀ jábọ́. They will respect us and we will respect them. Àwọn ọkùnrin mi ò mọ̀. That's why you see a lot of men now, they are by themselves. Mo ti sọ síwájú, tán advice èèyàn kan kó fẹ́ yàwó méjì. Ó bá fẹ́ yàwó 14, tó bá tọ́jú wọn, wọ́n lè má tọ́jú ẹ lọ́jọ́ alẹ́. Because obìnrin à kì í gbàgbé nǹkan tọ́kọ wa bá ṣe fún wa. Sometimes till now, mo máa ń remind ọkọ mi àwọn nǹkan míì tó ṣe fún mi. Nígbà míì mo máa ń mọ̀ pé ó rántí, mo máa deny because ó wà embarrassed pé ṣé òun ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi. Ó ṣe fún mi, mi lè purọ́ fún ẹ, mi dẹ̀ ní dementia. Likewise, àwọn ọmọ wa, táwọn bàbá wọn bá tọ́jú wọn, they will remember. Ibi ká tiẹ̀ fẹ́nu bà bàbá yẹn jẹ́, àwọn ọmọ yẹn á sọ pé, "No, Mom, don't go there. Our dad is always there for us." Ọkùnrin, ẹ tọ́jú ìyàwó yín, ẹ tọ́jú àwọn ọmọ yín. Ẹ má jẹ́ kí ọ̀rẹ́ kan influence yín. That's why I love my husband. A máa ń jà o, kò sáré má jà o, but á show love sí ẹ. Á show love sí ẹ lójú àwọn ọ̀rẹ́ ẹ, lójú àwọn ẹbí ẹ, lójú àwọn ọ̀rẹ́ mi, lójú àwọn ẹbí mi, àwọn ẹbí ẹ. Because kí ni ẹ fi ń bò láti show love? Ìyẹn ò sọ pé ó ya dìdìrìn. Ìyẹn ò sọ pé ó dẹ̀ ní ẹ́. Òun pọnmi sílẹ̀ dòǹgbẹ ni díjọ́ wájú ẹ, because that wife will be there for you. Tó ẹ pa lè wo ọjọ́ iwájú wa ni, kó yẹ pé Ọlọ́run fún wa lágbára for a few seconds.
Pé ká tiẹ̀ wo bọ́jọ́ iwájú wa ṣe máa rí. A lot of men tó ń ṣèranù sìn á tọ́jú ilé wọn because ilé làpò tí ń jókòó dédìí. That's why you see them. I have a friend. Men in their 40s, 50s, 60s, wọ́n ti wà ní convalescent home. Wọn ò rí visitor. Wọ́n ti wà depressed. Àwọn ọmọ yẹn ti abandon wọn, àwọn ìyàwó ti abandon wọn. Ìyẹn ò mean pé obìnrin ò ń sick o. Mi sọ pé obìnrin ò ń sick o, obìnrin náà ń sick o. But a lot of times, tọ́kọ bá sick, tó bá tọ́jú ìyàwó àtàwọn ọmọ, they will be there for you. Not all the time, because some people, kò sí nǹkan tó lè ṣe, they will never be there for anybody because they are not even there for themselves. But a lot of times, obìnrin yẹn á dúró tìyàn because memory wa ó sharp láti rántí nǹkan tọ́kọ wa ṣe fún wa. A kì í gbàgbé. Owó òsì wa la máa fi sí, a ní fi jẹun. Ọlọ́run ní mú gbogbo wa. But mo sọ fún bọ̀bọ́ yẹn, mo ní you are a bad influence to that guy and he's not your friend. O fẹ́ kó máa ṣe bí wọ́n ṣe ń ṣe bí ẹranko, o fẹ́ kó máa ṣe fún ìyàwó ẹ̀. Ọlọ́run ò ní fún ẹ ṣe. I wish I can talk to that man. Tó yẹ pé mo lè bá sọ̀rọ̀ ni, kì í ṣe ẹni tí mò ń bá sọ̀rọ̀ máa ní kó fi ẹ́ lẹ́ni pé you are not a good friend, you are envious of his relationship with his wife. O ò lè gbẹ́rù ẹlẹ́rù rò kó fa tẹ́ ẹ sápá. Ìyàwó ẹ, ó lè máa control ẹ̀, kó ti kó láyà jẹ, but eléyìí ó wà liberal pẹ̀lú ìyàwó, love ìyàwó, fífẹ́ hàn. Tó bá pa owó iṣẹ́ òun pẹ̀lú ìyàwó ẹ̀, wọ́n jọ máa jókòó ni pé báwo la ṣe fẹ́ náwó, báwo la ṣe fẹ́ náwó, tó bá ṣẹ́kù a máa ṣe lè, àwọn máa ṣe lè fáwọn ẹbí. Ilé wọn wà in order. Gbọ́n torí ara ń tẹ́ǹsì, ó wá sọ pé ìyàwó ẹ̀ ti gbé nǹkan jẹ fún jẹ. Ta ló sọ fún ẹ pé kó má sọ fún ìyàwó tiẹ̀ náà kó gbé nǹkan jẹ fún ọ náà? Ọlọ́run ní mú gbogbo wa o. But it's an advice to men, please, ẹ tọ́jú ìyàwó yín. Èrè wà ń bẹ̀. Bó tọ́jú wọn náà, èrè wà ń bẹ̀. Àní ìgbà míì kì í ṣe èrè látọ̀dọ̀ wọn, èrè yẹn wá látọwọ́ Ọlọ́run, because a lot of men, tẹ́ bá wò wọ́n tó ń tọ́jú ìyàwó, owó máa máa wá wọn rí ni, ọlá máa máa wá wọn rí ni. Kó tó náwó ní, Ọlọ́run ti fi ìlọ́po ìlọ́po, ó ti fi dá padà fún ẹ. Lọ́wọ́ àwọn tó ya wọn síyàwó, wọ́n máa tọrọ nígbà míì. "Can you help me? Can you help me?" Who are you helping? Ṣó tiẹ̀ help ìyàwó tó gbé sílé? Aláṣẹdànù, ṣó help ìyàwó tó gbé sílé? Ọlọ́run ní mú gbogbo wa o. But don't listen to side talk. Èèyàn kì í wo ariwo ọjà, ẹni tí èèyàn bá nájà ló máa ń wò. Wives, yẹ ká nífẹ̀ẹ́ ọkọ wa. Ọkọ tó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, yẹ ká tọ́jú àwọn ọmọ wa, because àwọn obìnrin míì náà, kọ́lọ̀ má mú wa ni. But nǹkan tá a bá gbìn láyé èèyàn la máa ká o, kì í ṣèpè. Peace out. Ire o.